Yọkọlú yọkọlú kò wá tán bí ìyàwó gbọ́kàn sọ́lẹ̀, ọkọ yọ̀kẹ́. Ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́, ẹni a sọ̀rọ̀ fún ọba jẹ́ ó lè gbà ní ṣe bá a sọ fún yín tó. Ìlẹ̀kẹ̀ má já sílé, má já síta, ibì kan ló ṣáà máa já sí. Àtíkù àtòbí, ìwé ìròyìn gbé pé 2027 coalition, Atiku camp offers Obi VP role. Ẹ tiẹ̀ jẹ́ ń ṣì hàn yín. Atiku's camp offers Obi vice president role in one term deal. Délé Fárótìmí ti sọ, ó ti ní don't die in their war. Ẹ má torí ẹnì kan kú, ẹ má torí olóṣèlú kan para yín. Ẹ káàbọ̀ sórí ètò Ó Deep gan. Eléyìí àrà ọ̀tọ̀ ni.
Ilẹ̀ púpọ̀, ó deep gan.
Gẹ́gẹ́ bí nǹkan tí mò ń bá bọ̀, Òbí àti Àtíkù wọ́n ṣèpàdé, wọ́n tẹ̀ ti kọ́kọ́ ṣèpàdé ní London, but eléyìí tí wọ́n á ṣe ń sìn yìí, ọ̀rọ̀ ti jáde síta o. Ṣe rí, in every rumour there must be what is called an iota of truth, àbí kò yé yín? Ṣùgbọ́n eléyìí, wọ́n ní bá ṣe ń yọ́ só, òun náà ni à ń yọ́gbọ́n. Ṣùgbọ́n eléyìí ó ti kúrò ní àhesọ lásán nítorí Punch ló gbé ìròyìn yìí dẹ̀ ń gbóná lọ́wọ́lọ́wọ́ ní èní Monday on the 19th of May 2025. Ṣe rí àwọn ìròyìn míì gbà míì á dàbí pé ìròyìn tó strange, ìròyìn tó kí ni strange náà, tó jẹ́ pé ó ṣòro gbàgbọ́. Ìgbà míì olóyìnbó á ní too strange to be true. Ẹnìkan kọ̀wé lọ́dún yẹn lọ́hùn, James Hadley Chase lórúkọ ẹ̀, ó ní believe this, you will believe anything. Ṣùgbọ́n ṣá o, kájọ mọ̀ pé no smoke without fire, bó ṣe máa ń bẹ̀rẹ̀ leléyìí o. Ìwé ìròyìn gbé pé àpẹẹrẹ wà pé former vice president Atiku Abubakar ipe ó ti offer Obi tó jẹ́ 2023 Labour Party presidential candidate, ó ti offer nípò vice president. Àwòrán àwọn méjèèjì lẹ́ ń wò ní orí ìwé ìròyìn Punch yìí, ibi tí mo ti mú ìròyìn jáde lélẹ̀. Bó ṣe ń bẹ̀rẹ̀ nìyẹn o. Ó ti offer Obi ní vice president role pé kí wọ́n jọ ṣe joint ticket, kí wọ́n jọ ṣe joint term ticket. Now, àwọn tó jẹ́ pé wọ́n súnmọ́ wọn dáadáa, ṣe mọ̀ àwọn olóròyìn wọ́n á ní reliable source, tó jẹ́ pé wọ́n wà nínú àwọn meeting yẹn tí wọ́n fi ń sọ̀rọ̀ nípa coalition yìí, wọ́n ní nítorí pé wọ́n ti fún wọn ní àṣẹ láti lọ sọ̀rọ̀ síta pé kí wọ́n lọ give bí press conference ni wọ́n sì ṣe sọ fún Punch ní ìdákọ̀ńkọ́ pé wọ́n ti proposal yẹn ti wà ńlẹ̀, pé wọ́n ti kọ́kọ́ sọ̀rọ̀ yìí ní meeting tó ṣẹlẹ̀ láàrin Àtíkù àtòbí ní ìbẹ̀rẹ̀ ọdún yìí ní United Kingdom. Wọ́n ní àwọn tó jẹ́ pé wọléwọ̀de wọn, wọ́n ní Àtíkù ti commit rẹ̀ pé òun ò ní ṣe ju single 4 year lọ, pé ọdún 4 péré lòun máa ṣe, pé wọ́n dẹ̀ ní wọ́n ní ni o, wọ́n pé ni o. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó bá ti jáde, eégún tó jáde ó ti kúrò ní àìwò. Wọ́n ní Òbí ti agree láti jẹ́ former, pé láti jẹ́ running mate fún Àtíkù. Now, wọ́n ní Òbí tó jẹ́ gómìnà Anambra nígbà kan rí, ó ní pé òun á ṣiṣẹ́ lábẹ́lẹ̀ láti pé kí ó lè gbà kó lè rí support àwọn èèyàn tó jẹ́ àwọn loyalist ẹ̀, tó jẹ́ aláfọkàntán ẹ̀, torí ṣẹ́mọ̀ ọ̀nà tó fi gbé Òbí bí ẹni pé ní Òbí, pé lẹ́yìn Òbí Ọlọ́run náà ni, lẹ́yìn Ọlọ́run Òbí ló kàn, pé kò tún sẹ́yìn mi tó lè ṣe mọ́. So ó sì tó bá fẹ́ lọ gbéra ẹ̀ sí ipò vice president lábẹ́ Àtíkù, ṣe mọ̀ pé ó máa ní láti tún bá wọn sọ̀rọ̀ pé bóyá kán ṣe mọ́ ṣe fẹ́ ṣe kó lè rí bí ó ṣe ń rí. Ṣe ti understand báwọn alátẹ̀lé Òbí ṣe ń gbé bí ìgbà pé òun ni the best thing since sliced bread, bí ẹni pé inú Nigeria system yìí kọ́ ló ti jáde, bí ẹni pé irú kan bẹ́ẹ̀ kọ́ ni òun náà àti gbogbo àwọn olóṣèlú tó kù. So now, ní 2019, Òbí yìí àtàtìkù, torí wọn kì í ṣe àjèjì ara wọn, Ọ̀rọ̀ wọn no be today. Obi ló jẹ́ running mate fún Àtíkù nígbà yẹn tí Buhari ó farabalẹ̀ nà wọ́n, ó nà wọ́n nínà síá ni, tó jẹ́ pé ipò yẹn kò bọ́ sí wọn lọ́wọ́. Nígbà tó di March 20 lọ́dún yìí, èmi náà ṣe fídíò lórí ẹ̀ nígbà tí kùrùkẹrẹ ṣe mọ̀, El-Rufai jáde, ló bẹ̀rẹ̀ sí ní bá Tinubu jà, ló ń bu, ló ń ṣe oríṣiríṣi, ló ń fẹ́ máa ṣàwọn sọ àwọn ọ̀rọ̀ àṣírí kan. Ìwé ìròyìn gbé. Èmi gan fúnra mi mo ṣe fídíò lórí ẹ̀. Nínú fídíò yẹn ni mo ti sọ pé Peter Obi ń ṣe wọléwọ̀de pẹ̀lú Bàlá PDP nítorí 2027 àti El-Rufai SDP, ṣó lè work ṣá? Tẹ́ bá lọ wọnú channel mi, mo ṣe title ẹ̀ nìyẹn pé Peter Obi ń ṣe wọléwọ̀de pẹ̀lú Bàlá PDP àti El-Rufai SDP, ṣó lè work ṣá? So SDP yẹn, ìṣe ni wọ́n kàn gbé nígbè pé kí bọ̀bọ̀ yìí, máa yìí, El-Rufai kò níbi lọ́ntì ẹ̀, ó kàn dàbí agbèrò tó fẹ́ pèrò sọ́kọ̀ ni, torí òun fúnra rẹ̀, reputation ẹ̀ ti rí bó ṣe fẹ́ rí Nàìjíríà. Gbogbo èèyàn náà ti mọ̀, ilẹ̀ ti mọ́ by fact ìbára kó má jáde rárá, torí jáde tó jáde, àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní tú àṣírí ẹ̀ lóríṣiríṣi. Ṣùgbọ́n òun ni wọ́n ń lò, bí òun l'Àtíkù ń lò láti pé kó lè lọ máa wet ground, kán lè máa kó orí àwọn èèyàn wọn yẹn jọ nísìnyí. Mo sọ́ngbà yẹn, òun ló ti wá ọ̀rọ̀ mi, ó ti ṣe àbí òṣè báyìí nísìnyí. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ti subscribe sí channel yìí, mo ń tọrọ ìrànlọ́wọ́ yín ni. Ẹ jọ̀ọ́, ẹ bá mi build channel yìí. Ẹ jọ̀ọ́, ẹ support mi. Ẹ jọ̀ọ́, ẹ bá mi like video yìí, ẹ bá mi subscribe, kẹ́ dẹ̀ bá mi tẹ notification bell, ẹ tún bá mi share video yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi help channel yìí láti grow. Mo dúpẹ́ fún subscription yín. Ṣé ẹ ti tẹ subscription yẹn? Ẹ ṣé, ẹ jẹ́ ká máa tẹ̀síwájú. So ní March 20 ní Governor El-Rufai àti àwọn kan ní Abuja ni wọ́n announce pé àwọn ti form coalition láti challenge Tinubu ní 2027. So gbà tó ń ṣe announcement yẹn, ṣe làwọn bẹ̀rẹ̀ sí ní gbé ọ̀rọ̀ yẹn pò yẹn ẹnu, tó jẹ́ pé wọ́n believe pé àwọn èèyàn yẹn pé wọ́n ṣàfẹ́ wrestle power from Tinubu. Kò wá pẹ́, àwọn èèyàn ṣáà ń retí láti gbọ́ látọ̀dọ̀ àwọn Obi àtàtìkù. Tẹ́ bá rẹ̀ rí gbogbo April yẹn, kùrùkẹ́rẹ́ yẹn pọ̀, kùrùkẹ́rẹ́ yẹn pọ̀ títí tí di bá ṣe ń sọ̀rọ̀ ńsìn. Àti Àtìkù ó sì wà nínú PDP, bí pé ẹsẹ̀ kan nínú PDP ni, oríṣiríṣi là ń gbọ́. Obi sì fi ẹsẹ̀ kan dúró sínú Labour Party, ṣùgbọ́n oríṣiríṣi ìjà ló ti ṣẹlẹ̀ ńbẹ̀ náà. Now, ẹni tó jẹ́ pé ẹnìkan tó súnmọ́ àwọn Àtìkù dáadáa, ó ní Obi àti Àtìkù ti wá reach agreement ńsìn, ṣùgbọ́n nǹkan tó kù ni pé loyalist wọn ṣẹ̀dẹ̀ mọ́ àwọn Obidient, torí pé wọ́n ti fi ẹnu wọn, wọ́n ti fi já wáyà. Wọ́n sọ bí ìgbà pé Obi yẹn jábọ́ láti Ọlọ́run. Ṣe wọn pé Peter ni Obi ń jẹ́, Saint Peter dẹ̀ wà, wọ́n sọ di Saint Peter, wọ́n sọ di Saint Obi tí ò lẹ́ṣẹ̀, Obi aláìlẹ́ṣẹ̀. Ṣó ti yé yín? Àti pé bí ẹni pé òun lọ́lọ́run gbé fún òun ní Jésù Olùgbàlà tó lè gba Nàìjíríà là, pé kò dẹ̀ lè ṣe. Wọ́n ní kàkà kí kìnìún kó ṣe akápò ẹkùn, pé oníkálukú máa ṣe ọdẹ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Èyí tó kó bá wọn ní 2023 nìyẹn, nítorí pé èmi ò mọ̀ nǹkan tó fẹ́ ṣe é sìn tí wọ́n bá tán ti ṣe 2023. Ẹ̀ aago méjì wọn lè mú omi kòtò ni. Tó bá yẹ kí wọ́n lè mú omi kòtò 2023 yẹn ni, bóyá ìbáṣiṣẹ́pọ̀ wọn àti Kwankwaso, bóyá ìbá má jẹ́ kí Tinubu kó débẹ̀, torí àwọn èèyàn believe pé kì í ṣe Tinubu ló win election, àwọn Àtíkù àti Òbí ló lose ẹ̀, torí pé wọ́n jọ ṣiṣẹ́ papọ̀. Náà ń sìn wọ́n á sọ nípàdé yẹn pé ẹ máa mọ̀ tó bá máa fi tó àsìkò yìí ní May 2026 pé gbogbo àwọn party yẹn, wọ́n á ti unveil presidential candidate wọn fún 2027 election. So pé àwọn coalition yẹn náà, wọ́n ti wà mindful of that. Kò ju oṣù 9 sí election last one, kò tọ́dún kan tí Òbí fi já pé òun ò ṣe mọ́ pẹ̀lú Àtíkù, tó fi lọ dá ṣe tiẹ̀. Wọ́n tẹ̀lé gan-an, ṣùgbọ́n nǹkan ṣẹnure fún ó wá ń ká wọn lára, wọn náà rig election yẹn ni. Ṣó ti yé yín? Náà wọ́n láwọn àwọn leaders wọn ṣẹ̀mọ̀ eléyìí tó wọ́n ń ṣe é sì tó dàbí pé ọdún 2 the election ṣì wà ahead, torí May náà ni at least bóyá wọ́n máa ní better time láti lè wrestle power. Wọ́n ṣe máa ń sọ nìyẹn pé kí wọ́n lè já agbára gbà lọ́wọ́ àwọn Tinubu. So wọ́n náà cross i's and dot the t's. Ṣùgbọ́n kíní yìí ó lè tuntun lójú àwa tá a ṣẹ̀ṣẹ̀ ń gbọ́, ṣùgbọ́n Obi àtàtìkù, ìròyìn sọ pé wọ́n meet ní UK ní ọdún yìí. Ibẹ̀ ni Àtìkù ti kọ́kọ́ tún gbé ọ̀rọ̀ yẹn pò yí ẹnu wípé kí wọ́n ṣe coalition, kí Obi kó di running mate òun. Obi dẹ̀ ní pé kó fóun ní time láti think over it, kóun lọ ronú sí i, pé kóun tún lọ tẹ̀lé, kóun tún lọ bá àwọn alátẹ̀lé òun sọ̀rọ̀. Ṣe rí ọ̀rọ̀ ó sì máa sọ̀rọ̀ ẹ̀, nítorí gbogbo àwọn alátẹ̀lé àwọn people yìí tí wọ́n sọ wọ́n di ọlọ́run kékeré, torí àwọn olóṣèlú làwọn èèyàn ń tẹ̀lé bí ìgbà pé àwọn kì í ṣẹran ara mọ́ bíi tiwa. Olóṣèlú tó jẹ́ pé Wọ́n máa bára wọn jà ní gbangba, wọ́n máa ṣọ̀rẹ́ lókùnkùn. Àwọn èèyàn dẹ̀ gbàgbé kinní kan pé irú kan ọbẹ̀ kan ni wọ́n, nítorí àwọn olóṣèlú yìí, political class ni wọ́n ń pè wọ́n, class ni, ẹlẹ́gbẹ́ ni wọ́n, ẹlẹ́gbẹ́jẹgbẹ́ ni wọ́n. Ẹ̀rí kan tó ṣẹlẹ̀ ńgbà tí Babangida tó ń ṣe book launch ẹ̀ recently, gbogbo wọn náà péjú tó pèsè, tí wọ́n ń yíra wọn, tí wọ́n ń ṣe sàránkátà ara wọn. Òbí wà ń bẹ̀, Àtìkú wà ń bẹ̀, gbogbo wọn pátápátá. Tinubu lẹ́sẹ̀ pé síbẹ̀, wọn kì í bára wọn jà. Òbí àti Fáyẹmí, wọ́n pàdé pẹ̀lú Tinubu ní ibi tí wọ́n ti ń fi Pope jẹ ní àná alánà yìí, tó dẹ̀ jẹ́ pé wọ́n ń rẹ́rìn síra wọn ni, tí Tinubu sọ pé òun ní head of delegate, tí Òbí sọ pé àti Fáyẹmí, tí gbogbo wọn tí wọ́n ń dá ọ̀wẹ́kẹ̀. Àwọn tó dẹ̀ jẹ́ alátẹ̀lé wọn, tó jẹ́ supporter wọn, àti Obidient ni, àti Atikulate ni, àti Batified, wọ́n á máa bára wọn jà, wọ́n á máa ṣépè fúnra wọn online. Àìmọye ilé tó ti dàrú, àìmọye ọ̀rẹ́ tó ti bàjẹ́, àìmọye àwọn èèyàn tí wọ́n lè kíra wọn mọ́, àìmọye oríṣiríṣi ẹgbẹ́ tó ti tú bẹ́ẹ̀. Àwọn people yìí, irú kan ọbẹ̀ kan ni wọ́n, ruling class ni wọ́n, Turn by Turn Nigeria Limited ni wọ́n ṣe. Ó kàn yẹ pé survival of the fittest ni. Ẹni tó bá yọkùn náà máa gbowó fún ẹni tágbára bá já mọ́ lọ́wọ́ ni wọ́n jọ ń fà ní fàáfàjá bọ̀. Kò dí ìbáṣepọ̀ wọn lọ́wọ́. Tó bá ọmọ wọn bá ń ṣe ìyàwó, àbí tí wọ́n bá ní nǹkan ṣe, àbí tó kú bá ṣẹlẹ̀, ìyẹn lẹ máa rí pé ìkọ̀kan náà ni gbogbo wọn. Wọ́n kàn ń play gbogbo àbí game ni. So wọ́n ní ṣùgbọ́n recent development ó ti fi hàn pé Obi ti gbà láti jẹ́ Atiku's running mate, pé Atiku gan ti agree láti serve single 4-year term, pé a wá hand over fún Anambra State governor, which is Obi, pé wọ́n ti agree láti sign agreement. Wọ́n ti sign ẹ̀, wọ́n lọ́ sì máa sign ẹ̀, pé Obi try láti get buy-in àwọn loyalist ẹ̀, pé kó ṣáà lè káwọn tó ń tẹ̀lé, tó jẹ́ pé kí wọ́n pè loyalist náà, pé àwọn aláfọkàntán ẹ̀, ipe kí wọ́n ṣáà lè gbà fún pé kó lọ ṣe nǹkan tó fẹ́ ṣe pẹ̀lú Àtìkù. Wọ́n á ní pé wọ́n béèrè pé kí ni ẹgbẹ́ tí wọ́n á fẹ́ lò, nítorí pé crisis wà nínú PDP àti Labour Party, pé another source ó wá sọ fún wọn pé wọ́n sì ń wo African ADC, African Democratic Congress. So ìdí tó dẹ̀ ṣe ń wò yẹn ni pé wọ́n ní crisis tó wà nínú PDP, ipò ń ṣe kí ni, ó wà frustrating now, wọ́n mọ bọ́n ṣe fẹ́ ṣe àárín yẹn sí ṣe ti understand. Wọ́n á ní pé wọ́n ń wo bí bóyá crisis yẹn á wà resolved in favour of both camps, Atiku àti Obi. So wọ́n wá ń look láti pé party tí wọ́n fẹ́ fi run. Social Democratic Party, SDP, ó wà lára àwọn party tí wọ́n ní láti lò, lérò láti lò tẹ́lẹ̀, ṣùgbọ́n ó dàbí pé APC ó ti wọlé sí SDP yẹn lára. So ó dàbí pé ADC, African Democratic Congress yẹn ló wá dàbí kó fẹ́ ó lè ṣẹnure fún Obi àtàtìkù, wípé àwọn loyalist yẹn gan ti meet, wọ́n tẹ̀ ti ń fi ọgbọ́ngbọ́n join ní party ADC yẹn. So tí nǹkan bá ti ṣẹnure ní Labour Party àti ní PDP, wọ́n á lọ join ADC. But ẹni tó jẹ́ oníròyìn alágbẹnusọ fún Àtìkù, wọ́n porúkọ ẹ̀ ní Paul Ibe, ó ní òun ò lè sọ nípa agreement yẹn nísìnyí o. Ó ní pé nǹkan tóun kàn lè sọ fún wọn ni pé àwọn méjèèjì wọ́n wà focused láti rí i pé wọ́n fọwọ́sowọ́pọ̀ láti jẹ́ pé kí wọ́n yọ àwọn ìjọba Tinubu, kí wọ́n gbàjọba lọ́wọ́ wọn ní 2027. So oríṣiríṣi àwọn èèyàn náà ni wọ́n sọ̀rọ̀ wípé àti defeat APC ní 2027 yẹn is a task that must be done. Ṣó ti yé yín? So nǹkan tí èmi kàn fẹ́ sọ bẹ́ẹ̀ ni pé ṣé àwọn olóṣèlú yìí, wọ́n kàn ń gbé gbogbo wa, wọ́n kàn ń gbé wa rìnrìn àjò ni. Àwa ni a máa gbára wa lọ́wọ́ wọn, àní gbéra wa lé wọn lọ́wọ́, torí power yẹn òun ni wọ́n wà after, kì í ṣe bóyá ayé ṣe fẹ́ dẹrùn tó fẹ́ da fún gbogbo ọmọ Nàìjíríà. Ọ̀rọ̀ náà ó ṣẹ̀ṣẹ̀ ń jáde, wọ́n ní a ṣẹ̀ṣẹ̀ mú ẹyẹ bọ̀ ní àpò ni, bóyá dúdú ni, bóyá funfun ni. Nǹkan tó ṣàdájú ni pé wọ́n fẹ́ gbàjọba yìí lọ́wọ́ Tinubu. Ìyẹn ò dẹ̀ lé, kò ní àbùkù nínú, torí pé ìdí tá a ṣe ń ní election nìyẹn. But ṣe rí gbogbo àgàbàgebè, èmi ni mo dáa jù ẹ lọ, àbí pé ṣe mọ̀ gbogbo àwọn bọ́n ṣe gbogbo ìgbésẹ̀ wọn ṣá nísìnyí, gbogbo ẹ̀ náà la máa rí. Ẹ ibìkan ṣáà ló máa já sí, kó já síbi rere, kó já síbi ìrọ̀rùn fún ọmọ Nàìjíríà, débi pé ẹni tọ́lọ́run bá máa jẹ́ kó gbàjọba yẹn, kó jẹ́ ẹni tó máa tẹ́ gbogbo wa lọ́rùn, tí ìlú máa tùbà, tó máa tùṣẹ́, tára máa rọ gbogbo èèyàn. Ṣùgbọ́n kó lóṣèlú kan wá ṣe bí ìgbà pé òun lòun dáa ju ẹlòmíì lọ, àbí pé olóṣèlú aláìlẹ́ṣẹ̀, well, àárí ẹ̀jẹ̀ ẹ̀ bí kún ló lóko bí pàkúté ni a máa sọ̀rọ̀ náà. Àwọn olóṣèlú wọn á sọ ayé gbogbo wa, ṣe bí ọwọ́ tiwa nìbò wà, kí gbogbo wa náà kí a dẹjú sílẹ̀ ká lè rí mú. Kojú báyìí lọ, màá tún rí ní orí èyí tó ń bọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bí wọ́n bá ń ṣègbéyàwó wá ní mo bẹ̀bẹ̀ fẹ́, Mo dọ̀bálẹ̀ fẹ́, mo bẹ̀bẹ̀, ẹ bá mi gbé channel yìí lárugẹ, ẹ bá mi support channel yìí, kẹ bá mi like video yìí, ẹ jọ̀ọ́, ẹ share, ẹ tún bá mi click notification bell kẹ́ lè máa rí notice. Ṣé ti bá mi subscribe? Mo bẹ̀bẹ̀ fẹ́, ẹ ṣé gan ni, mo dúpẹ́ lọ́wọ́ yín. Thank you. Màmá rí ní orí èyí tó ń bọ̀, èyí tó bá tún jáde lẹ́yìn eléyìí, àtúmọ̀ wá sí etí gbọ̀ yín. Ẹ ṣé, thank you, and I will see you on the next one. Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe mọ̀ wípé ó jinlẹ̀ púpọ̀, ó deep gan-an.